Mo tún ti gbé kinní ọ̀hún dé, ẹ wá gbọ́ o, wàá ti máa gbọ́, ó pọ̀ létí. Bàtà tí mo máa wọ̀ ìṣègà jù toró tún ti fẹ́ sẹ̀, mo ló tún ti sẹ̀. Wọ́n ní kẹ́ ẹ yọ súgbẹ̀ngbẹ̀ lẹ́sẹ̀, kẹ́ ẹ lè gbẹ́sẹ̀, kẹ́ ẹ lè rìn nígboro. Wọ́n ní kẹ́ ẹ rẹ́rìn, kẹ́ ẹ má lè júpa, ká lè dìjọ lọ sí ilé ọlọ́jọ́ bíi tòní. Ọmọọba Evangelist Adékúnlé Isaac Adésànmí Ọdúnayọ̀ Akínbóyèdè OJ Àbẹ̀fẹ́, the founder of GCM, Godly Courtship and Marriage, ọmọ ológo tí ó máa rógo lò títí lálá, tí kì í sọmọ ológo 2G, olóríire ọmọ adọ́gbadélẹ̀ láàrin ọkùnrin, eyín fúnjowó, eyín mẹ́nigún, ọkùnrin rọ̀gbọ̀dọ̀. Mo ní mo kí ọ, mo kì ọ́. Wọ́n ní bójúmọ́ bá ti mọ́ pèlègún àmáwọ̀ tútù wálé ayé. Mo ní òní bá wọn nájà wéréwéré, òní bá wọn nájà wàràwàrà láṣẹ Elédùmarè ọba. Mo lọ́ọ́ máa ṣe púpọ̀ ọjọ́ ìbí láyé, nínú oríire, nínú ọlá, nínú ìgbéga, nínú ìtẹ̀síwájú, nínú owó, wọ́n ti máa ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Mo ní mo kí ọ, mo kì ọ́, ọ máa ṣe púpọ̀ rò láyé láṣẹ Elédùmarè.